Máníjà Ọ̀túnba Wàsíù Alábí Pasuma tí wọ́n ń pè ní Mr Tao Balenga ní Abedan ti fún ní wọ̀tọ̀wọ̀tọ̀ tó gbóná lórí ọ̀rọ̀ tí máníjà náà sọ nípa Kúnlé Ayànlọ́wọ́ onílù Wàsíù tẹ́lẹ̀. Ẹ ṣe rántí gbogbo nǹkan tí Kúnlé Ayànlọ́wọ́ sọ nípa Wàsíù ọ̀gá ẹ̀. Kí ló wá ṣẹlẹ̀ ni pé nínú ìfọ̀rọ̀wérọ̀ kan ní Tao Balenga yìí ti sọ jáde pé àìnítẹ́lọ́rùn ló ń ṣe Kúnlé Ayànlọ́wọ́, àti pé kókó rẹ̀ sọ́hùn kó lọ́ọ́ jẹ̀gbọ̀nsẹ̀ tó bá ń sọ pé òun ò rí nǹkan kan gbé ṣe lọ́dọ̀ Wàsíù, àti pé òun ò rí nǹkan kan gbé ṣe 32 years tóun ti ń ṣe iṣẹ́ fújì. Ẹ wo ọ̀rọ̀ yìí lágbára o. Ó ní kódà ó ní Ayànlọ́wọ́ wípé tí ilẹ̀ ò bá ti pọ̀ ju tẹnu lọ, kò yẹ kó sí problem. Tao Balenga ló sọ̀rọ̀ yìí nínú ìfọ̀rọ̀wérọ̀ kan. Ó sọ àwọn nǹkan tóun ti rí gbà, gbogbo bóun ṣe ń wà lọ́ọ̀yà, bóun ṣe ń ṣe gbá, tóun ṣàwo, àti gbogbo ẹ̀ bẹ́ẹ̀ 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 lọ. Ẹ wo ọ̀rọ̀ yìí, ó ti wá bí àwọn èèyàn nú o. Ọ̀rọ̀ yìí ti bí Abedan nú. Abedan ti wá jáde pé àà, báwo ni ẹ ṣe máa sọ irú nǹkan báyìí? Abedan sọ àwọn nǹkan kan. Abedan wá sọ àwọn nǹkan kan tó lágbára tó fi ránṣẹ́ sí Tao Balenga yìí. Bàbá wo náà, ẹ rí i pé ọ̀gá Táyé ń gbà míì ó lè yàtọ̀ sí ọ̀gá Kẹ́hìndé. Ibi Abedan ti wá jáde pé àwọn nǹkan kan wà tí ò yé Tao Balenga, tóun sì ṣetán láti fi àwọn nǹkan yẹn yé máníjà Pasuma tẹ́lẹ̀ yìí. Máníjà Pasuma yìí, ó jẹ́ onílù tẹ́lẹ̀ kó tó di pé òun náà di máníjà. Kí ló máa wá ṣẹlẹ̀ tí Tao Balenga yìí tí ò bá jáwọ́ nínú bó ṣe ń fọ̀rọ̀ ránṣẹ́ sí Kúnlé Ayànlọ́wọ́? Abedan ti sọ ohun tó máa ṣe, ó ti sọ àwọn ìgbésẹ̀ tó máa gbé nínú fọ́nrán tẹ́ máa wò yìí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Mo rí fídíò kan náà sẹ́ǹsì mi lánàá. Ok, ẹ̀gbọ́n Tao Balenga, ẹ̀yin lẹ́ni fídíò yìí, mánéjà eléré ńlá tuwálé o, mo kì í bàbá Tao Balenga, àwa like yín gan o, wàláì ẹ̀gẹ́ bí èmi bí ẹnìkan, mo like yín gan. Tao Balenga, mánéjà eléré ńlá, ìbàrẹ̀ 1 million pé mo gbọ́ sókè, mo like yín gan bàbá. Ṣùgbọ́n mo rí fídíò kan tẹ́ ṣe, fídíò yẹn kò bá wa yé nu, ẹ jojú àwa yé o, torí personally rú èmi, mi ò expect ẹ sọ̀rọ̀ nǹkan báyẹn o. Ẹ dẹ̀ lè sọ lọ́yẹ kẹ́ ọ ìyó mi fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ kan, ọ yẹ kẹ́ fọgbọ́n sọ ni nàá bàbá. Afọ́jú gan tó bá gbọ́ nǹkan tẹ́ sọ yẹn, bàbá, yóò bí tẹ́ direct ọ̀rọ̀ sí o. Ẹ̀yin sọ wípé kí wọn ò ní tẹ́lọ́rùn kan lọ jẹ̀gbẹ́, pé wọn àlẹ́ sọ, kò sẹ́ni tí ó mọ̀ pé àyàn Kúnlé, Kúnlé àyàn lọ́wọ́, àyàn Kúnlé àyàn lọ́wọ́ lè ń bá wí. Ẹgbẹ́ sábàlígà sátá, ẹni ọ̀rọ̀ tó bá ti kàn mọ́ ti tó bá ti jọmọ́ ti àyàn Kúnlé yẹn, bàbá, bẹ́ẹ̀ni bọ́dọ̀ bá ti gbẹ́nu sí àwọn gan máa ti ẹnu bọ̀. Àtò búyà tó rí yín fín ẹ̀rẹ́ má sọ̀rọ̀ ẹ̀mọ́ ẹ̀gbọ́n ẹ̀rẹ́ kì í bí nìkan kan, ẹ̀gbọ́n mi rẹ̀ jẹ́. Kódà ẹni tẹ́ manage gan bá wà sí ẹ̀gbọ́n ẹ̀ lẹ́jẹ́, kò yẹ yín. Ẹni àwọn olórin yẹn, ẹni wọn ò ní tẹ́lọ́rùn, accepted, àgbà wọn ò lè ní tẹ́lọ́rùn náà, torí wọn ojú wọn ò fọ́, wọn nìkan tó ń wọlé lórí stage, wọn dẹ̀ nìkan tá ẹ̀ tẹ̀ fún wọn. Ẹ wá ń fira yín kàn bí ẹ pé ẹ gbalé, ẹ ti gba mọ́tò mẹ́ta.
Ọ̀rọ̀ kìlọ̀ náà ni Abedan fi ránṣẹ́ sí Tao Balenga, máníjà Pasuma.
Ẹ̀gbọ́n mi, fans lè fún yín, mánéjà ẹlẹ́yìn ńlá ni yín náà. Ẹ̀ ń sókè kí làwọn ẹlẹ́rìí yẹn, kí ni wọ́n rí àwọn onílù yẹn? They are also a professional láì yára tiwọn, ọ̀gá ni wọ́n náà. Ẹgbẹ́ mi, ẹ bẹ́ẹ̀ ká gbẹnu sọ́rọ̀ Alhaji Pasuma o, torí bá wa sí ìjọba òkè káfàṣà ìbárẹ̀ ọ̀gá ńlá. Àfẹ́ràn ẹ̀gbọ́n gan, àdèmọ́lẹ́ àfẹ́gbọ̀n, àdè respect wọn gan, tó lẹ́gbẹ̀ẹ́ fúnra rẹ̀ ó máa ń respect èèyàn, kò yẹ yín sìn. Ẹ má gbẹ́gbẹ́ wá sórí social media. Ẹgbẹ́ yòókì fẹ́ kọ́ ké kò tó dọ̀tí ẹgbẹ́ yẹn, bẹ́ẹ̀ ni kẹ́ dọ̀tí ẹgbẹ́ yẹn máa jáde fẹ́ nìyẹn. Ẹ má dọ̀tí ẹgbẹ́ yẹn o. Ìgbà tẹ́ ẹ bá ń sọ, ẹ wá ń dàrẹ́ jọ̀rọ̀ sí Kúnlé Àyànlọ́wọ́ kọ́ lọ jẹgbẹ́. Ẹgbẹ́ Ẹjọ́ ni fẹ́ dàrẹ́ ẹ̀jọ̀ tó fẹ́ block oore ọ̀tún wọn nìkan ti kúnlẹ̀ sọ kó torí ẹ̀ kó mórí wá, kó mórí wá, kó fọrùn lẹ̀, kó ń gẹ́ lọ jẹgbẹ́. À ẹgbẹ́ kẹ́ni ẹgbẹ́ lọ jẹgbẹ́ bẹ́ẹ̀ náà yẹ sọ ni slang yìí ni. Ẹ tó bá sọ pé ti kúnlẹ̀ báwo kó ń gẹ́ lọ jẹgbẹ́ ẹgbẹ́ kí ẹ jẹ́ kí n bí ẹgbẹ́ tábà lìgà. Ẹ mọ̀ sọ̀rọ̀ Àyànkúnlé o. Tó ẹ pé ẹ sọ wípé gbogbo wọn, ọ̀pọ̀ èèyàn ló jẹ́ jàmá, tẹ́ bá ń darí gbogbo ọ̀sìn gbogbo wọn, wàhálà ìlú ò ní sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọmọ ìkíní kan tó bá gbọ́ fídíò tẹ́ ṣe yẹ yóò mọ̀ pé Àyànkúnlé Àyànlọ́wọ́ lẹ̀ ń bá wí. Kò dẹ̀ sẹ́ tó bá gbọ́ Àyànkúnlé yẹn wá táwọn àgùn ní bá gbẹ́nu bọ̀, tó bá ti gbẹ́nu sí àbẹ̀tẹ́nu sí. Ẹgbẹ́ fẹ́ bí náà question kan, ẹni pé ẹ máa ń lọ wọlé lọ bá bàrà sí right now. Àbúrò yín ni, ọ̀rẹ́ yín ni now, lóòótọ́ ọ̀gá yín ni. Ẹ sọ̀rọ̀ pa loyalty lóyà dá àwọn akẹ́tà wà lóyìnbó and lóyà, ṣùgbọ́n ṣé bẹ́ẹ̀ ṣe máa ń wọlé lọ bá bàrà sí ní ogbà àwọn báyìí tó kú lè wọlé lọ bá. Gbogbo friendship yín, ọ̀rẹ́ tó wù kẹ́ ẹ ṣe láyé, orí stage lẹ́tí máa ń ṣe. Ìgbà míì tẹ́gbà yẹn lóṣù kan, ṣé bá wá sílẹ̀ àwọn ọmọ iṣẹ́ tó bá rí wọ́n lè má ní ju méjì.
Ọ̀rọ̀ kìlọ̀ náà ni Abidjan fi ránṣẹ́ sí Tao Balenga, máníjà Pasuma.
Gbogbo ẹjọ́ bá rẹ̀ ẹjọ́ ṣeré orí stage ni. Ẹ̀yin lè wọlé lọ bá wá sí at any time. Òfin wà ní báàgì yìí, sọmọ báàgì kan lè pe bá a sí, ẹ̀yin ló máa pè náà. Ìjà ìgbà kan pè bá a sí. Ẹgbẹ́ má sọ báyẹn mọ́ o. Àwọn ìbá ń bu yín o, àgbàlagbà nìyín, àdẹ̀pẹ́ yín lé gan. Ìgbà tẹ́yìn náà lu jazz, àmọ̀ yín, àwa náà ti pẹ́ ọjọ́ àgbẹ̀kú, àwa náà ti pẹ́ nínú, ó ti pẹ́ o. Ìgbà tẹ́yìn lu jazz níbi 35 years ago, 40 years ago, àwa kéde àbá wò yín gbà yẹn tẹ́yìn lu jazz, èrò náà fún yín, ẹgbẹ́ ní sọ̀nà ẹlẹ́kì rówó ẹni kúlà rẹ̀ lọ́mọ ń ta ṣèpọ̀ olóyìn ló ń jẹ yín máyé. Ṣé kìí sọ lórí yẹn ló ń jẹ yín máyé ni? Sọ lórí yẹn lówó ni? Kò síbẹ̀ tó lórí yẹn lówó, wọ́n fọwọ́ pè kódà wọ́n lọ bẹ̀ pé ẹ̀jẹ̀ wọn ṣeré fún yín, wọ́n nà lówó lójú àgbo. Òun àti mẹ́níjà ló ń jẹ́ náà. Ẹ̀yin mẹ́níjà òkè ṣọ́ọ̀tì lẹ́yìn eléré. Ẹ̀gbọ́n táwọn ẹ jẹ́ kí n bí léèrè, ẹni kan lọ́yà ẹ ti gba mọ́tò, ṣé o gbé wọn ló lè gba mọ́tò lóòótọ́? Ní tẹ́ bá lọ́yà fáwọn fans, Kúnlá yẹn lọ́wọ́ náà sọ ó náà fans òun tó bá fìlù kí wọn náà máa fóun lówó, náà máa support òun. Ṣé òun nìkan ni? Ẹ̀gbọ́n, tẹ́ bá kó ogun wọn pọ̀, mi ò ní sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ fídíò yẹn ẹ ti di pákéjì yẹ láti ṣe fún Kúnlá yẹn lọ́wọ́ lẹ́yìn kí n dá yín lóhùn. Ẹ jẹ́ kí n bí kankan lẹ́tínà làwọ̀ ẹlẹgbẹ́ ọ̀gá ńlá tó kú níbi 3 years ago or 2 years ago, ó lọ Canada, gbogbo ló bá wà sí lọ, kò síbi tí bá wà sí lọ tó kì í mú dání. Bójú òní bójú ẹ̀ kan ní àwọn promoter ní pé kó mú dání, kó mú ẹlẹgbẹ́ oníṣẹ́ ọmọ ṣẹ́kà dání, sínú àlọ́ ló máa mú lọ, torí ibi tí pàṣẹ bá wà ló máa gbé, ló máa wà. Ìgbà mi pàṣẹ á fẹ́ sọnù, àlọ́ ló máa gbé sọ́nà. Àríbi tó sí sígbà tó kú náà. Ẹgbẹ́ mi tábà nígbà ibi tó sí àlàó sí yẹn, òun ló kọ́lé yẹn lóòótọ́, pẹ̀lú gbogbo ibi tó lọ yẹn for years, over almost going to 30 years tó fi ṣe pẹ̀lú àsìkò tó kú. Ṣe wúlò ẹ̀rọ ẹ̀kọ́kọ́ ìlànà bẹ̀rẹ̀ wọ̀ yẹn àárín náà títí ẹlẹ́kù yẹn ṣe ibi tó kọ́kọ́ ṣẹ́nu gbó yẹn gẹ́gẹ́ ẹ̀rọ kọlọ́kọ́lẹ́ sí. Ẹ̀gbọ́n mi, wọ́n á complete ilé yẹn náà, kè complete yẹ èrò wọn rí tó ẹgbẹ́ ló ṣe ẹ kó complete yẹ kó parí ilé yẹn. Ibi tá lọ sísì nìyẹn, àrí ilé yẹn náà ṣẹ́ẹ̀fì lè wọlé kúnra yẹn lọ́wọ́. Ẹgbẹ́ mi, mo tún wá bí question ìgbà tí wọ́n bá sí kéde kan bá sí lọ́yà, ìgbà tí second manager, brother mi Àwòkọ́ Waheed, your blessed memory, may your soul continue rest in peace. Ìgbà táwọn kò kú, Àwòkọ́ wà pẹ̀lú Paso for almost 40 years now. Rent làwòkọ́ ń gbé. Ìgbà táwọn kò kú, tí ẹ̀yin bá wà sí àtàwọn crew tẹ́ lọ kí ìyàwó Àwòkọ́ ńlẹ̀, ẹ wọ́n ló sì túrú Àwòkọ́ ìyẹn tó akéré. Nígbà tó mọ Àwòkọ́ as she big as her, wọ́n yẹ kí tó yẹ tóbi tó yẹ tó wá kí bá wà sí, ẹ̀yin náà ẹ̀ sọ fún bá wà sí pé ọmọ Àwòkọ́ nìyẹn. Bá wà sí òun ọmọ ìnáwó ó ní à ṣé olóbi ọmọ eléyìí wọ́n ní bẹ́ẹ̀ láì ṣe ń sọ fún ẹ lọ wo fídíò lórí YouTube náà. Bá a sọ ọmọ mẹ́rin náà ṣé tó gbé bá wà sí ó close máa wò kó bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ̀ ń wọ bẹ̀ jáde, ẹ̀yin lọ́mọ ń ba náà.
Kọ̀yẹ́ kó mọ́ máa wò kó ní wọ́n lè bèbè òkè sọ́mọ ẹ̀ lélẹ́yìí. For over 40 years ló fi ṣẹ́ pẹ̀lú bàbá sí kíkú tó yọ wá láwò. Ẹ̀ wá ń sọ̀rọ̀ Táyé Currency jáde náà, àwọn mẹ́tẹ̀ẹ̀ta Currency jáde, wọ́n ní 3,500 ní Currency máa ń fáwọn. Tẹ́ ẹ bá lọ play méjì, ọ̀sán àárọ̀, ọ̀sán àtàlẹ́, àwọn àgbà 15 lẹ́ka náà rí chance lọ káyà tàbí jámọ́ lọ́wọ́. Kọ́sọ́ ìdí Sàràfà kí ló ní lẹ́yìn tó fi kú ẹ̀yẹ ẹ̀yìn tó ti kúrò lórí mbẹ̀ wàá di olómele yín, gbogbo eyín jóná mọ́lẹ́ ní báyìí. Bọ́ọ̀sì kọ́ta yàrá kan ló ń gbé ní Kásùmù làgègè. Ọ̀rẹ́ mi ni, mo mọ̀ dáadáa, ọ̀rẹ́ mi ni wàá di olómele, wàá di olómele, Kásùmù ló ń gbé lágègè. Tẹ́ bá dé tẹ́ bá lọ sí Pen Cinema, kí wàá ní kẹ́tẹ́ sọ ẹ̀gbọ́n mi báyìí wo lẹ́yìn sọ pa ẹ̀. Gbogbo yín ẹ̀jú 25 lọ tẹ wà lẹ́yìn pàṣẹ yẹn láwọn báńkì yẹn. Ẹgbẹ́ mi, tẹ́ ẹ bá ń fún ẹnì kọ̀ọ̀kan wọn ní 30, 20, 20,000, kò tí ì tọwọ́ tí ẹnìkan oṣù tó ná fi lójú agbo. Àà, kí ló dé? Ẹ má sọ̀rọ̀ Mr. Kúnlọ́yà lọ́wọ́ ṣe pé I respect yín, a ò tẹ̀ never respect yín. Ẹ̀gbọ́n mi, ẹgbẹ́nu kúnlé, ẹgbọ́rọ̀ kó lọ̀rọ̀ Kúnlọ́yà lọ́wọ́ tá a bá ń ṣe lóore, ẹ jẹ́ kó máa ṣe lóore.
Ọ̀rọ̀ kìlọ̀ náà ni Abidjan fi ránṣẹ́ sí Tao Balenga, máníjà Pasuma.
Gbàgbé tẹ bá lọ jáka lọ tẹnu bọ̀rọ̀ àjùbà sálábì, àwọn husband tó ti bá iṣẹ́ wọn á gbọ́rọ̀ yín wá o. Mo ti ní point méjì ń sìn, tẹ bá lè gbọ́ ẹ pè confam ni mo sọ. Ẹgbẹ́ tá mi ò tó bu yín, mi ò ní kẹ́ ẹ mọ̀ jáde sọ̀rọ̀, anybody free láti sọ̀rọ̀, but ẹ máa direct ọ̀rọ̀ sí gbogbo wọn. Bẹ́ẹ̀ ṣe lè rówó kọ́lá máa rówó. Ẹ sọnù fídíò yín, ẹni tẹ bá wo èèyàn báyìí lórí stage bí sẹ́yìn bá jókòó sí, ẹnì kò bọ́lẹ̀, ẹni kò bọ́lẹ̀ yẹn ṣe fún lọ́wọ́ ṣẹ́ ẹni kò bọ́lẹ̀ o. Kò bá ṣàgbé 3 òru, kò bá ti rú bíi tíráwà kẹtọ́ ní kò bọ́lẹ̀, ṣe fún lọ́wọ́. Family man ni o, ẹgbẹ́ wọn kò bá kúrò lé o. Èwo ló sanwó jù nù yín? Ẹ tó owó tẹ ẹ tó sanwó jù nù yín, ọmọ ẹ tó bá gbọ́ jù nù yín lórí stage ló gba 10,000. Bẹ́ẹ̀ bá lè pa 20 million, gbogbo tẹ pín fáwọn báàdì yín tẹ pín wọ́n mẹ́tẹ́ yẹn, wọ́n ṣe kan ní o, kò ju ₦500,000 lọ. Gbogbo ẹni mo fi sọ, mo mà pa músíkì, mo bá mú onífújì ni mo ṣe mọ́nìjọ lẹ́rẹ́ rí. Ọ̀lẹ́ tó pín wọ́n jù ní 500,000 fáwọn báàdì yẹ bá ṣe pọ̀ tó ẹ̀ kí ju 25, ẹ̀ kì í pín ju 500,000. Bẹ́ẹ̀ pa 20 million, 500,000 ẹ̀ máa pín. Kò yẹ ẹ́ sìn wà. Alhaji Wasiu Ayinde ó ṣe pásítọ̀ fáwọn ọmọọṣẹ́ inú owó tó pa, wọ́n ń dówó yẹn padà náà, wọ́n ń já lówó ṣẹ́ wọn. Bẹ́ẹ̀ ló ṣe rí náà. Ẹ̀gbà Kúnlé, mi ìfẹ́ kọ́rọ̀ mi pọ̀ jù, ẹ má bínú kábíyèsí bàbá bẹ́ẹ̀, ẹ má sọ̀rọ̀ Kúnlé o, ẹ fi Kúnlé lẹ̀, ẹ sọ̀rọ̀ general, ẹ má bínú, I'm sorry.
Drop your comment. Remember to like, share, and follow us. Thanks for watching.